Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Mo kí Ọlọ́run tó ní mí. Lẹ́yìn náà mo wá kí bàbá mi. Mo máa ń sọ̀rọ̀ kan tí n bá wà ń bò mí pé téèyàn bá jẹ́ ọmọ Èkó, tó bá fẹ́ gbé Èkó, ó gbọ́dọ̀ ní bàbá Èkó. Tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́, tó bá fẹ́ mọ gbé ní Ìbàdàn, ó gbọ́dọ̀ ní bàbá Ìbàdàn, torí pé kí bàbá rẹ tó wọ mọ́tò látọ̀yọ́ wá Ìbàdàn, tí yàrá bá ń jẹ́ ọ́, wọ́n ti nà ọ́ pa. Èmi wá ń gbé, mo jọmọ Ọ̀yọ́ State, mo ń gbé Ìbàdàn, mo rọ́pọ̀lọpọ̀ bàbá ń bẹ̀. Mo wá mú bàbá mi Àjàní ní bàbá Ìbàdàn, torí mo mọ̀ pé bí yàrá jẹ mí ń Ìbàdàn, kí bàbá mi tó gbéra láti gbó pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fún, yóò ti mú mi lómi. Mo wá mú bàbá tọ́lọ́run gbà fún, tọ́fẹ́ tọ́lọ́run, mo fi ṣe bàbá. Tẹ́lòmí ò rà àǹfààní ẹ̀ láti fi ṣe bàbá. Mo wà ní kékeré ńgbà tí bàbá mi ń sọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ ńlá ni. Bàbá mi fẹ́ràn bàbá pọ̀. Bàbá mi bàbá aláwo ni tó dẹ̀ gbóná, kó tó gbà fún yàrá mọ́ pẹ́. Àfa kan wá ṣe wá sí níwájú ilé wa, ọmọ bú wa, ẹ̀yin ajẹbọ, ẹ̀yin kèfèrí, ẹ jó níwájú Ọlọ́run ni, ẹ ṣe kíní kan. Bàbá mi ń jọ kan wá tokode, ó ní Sunday mọ́ ní bàbá àfa tó mú pọ̀pá lọ́wọ́ tó wí láwà nìyẹn. Kí ló dé tí mo bú wa? Sóun lọ dáná ni. Ọlọ́run sáré pé àmọ́ ṣẹbọ kó tó dá wa sí ibi tó dá wa sí, kí n tiẹ̀ pẹ̀lú tí ẹ lọ nà mọ́níkà nà ànàfà. Nígbà táwa nàfà àgbàláwà ní agbọ̀pá mọ́ ní bàbá mi, kí ló dé? Ó ní ìsàfà mọ́ ní ẹ̀ ó ní ìjẹta òun kọjá ń gbalẹ̀ ṣé bó gbé tutù. Ó ní Ọlọ́run tó ń bá parọ́ mọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí, kó fi bí òun, kó tó fi bá wọn mọ́ òun. Ọlọ́run ló gbé tutù ọwọ́ adé ẹ̀yìn ajẹ́bọ́ ọwọ́ ń ṣe wá síwájú lé wa, ó sì lọ bòmí. Bàbá mi wá wá Gbòho, wọ́n fẹ́ lọ́ǹtì mọ́sálásí afẹ́ tó bí 30 ọdún sẹ́yìn ní Gbòho. Àwọn afa pọ̀ ńbẹ̀ táwọn náà gbóná, wọ́n wá kọ́ mọ́sálásí Jímọ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ lọ́ǹtì mọ́sálásí yẹn. Wọ́n wá ní wọ́n pe bàbá Muyideen Àjàní Bello kọ́ wá bá wa sí mọ́sálásí. Níjọ́ tí ọjọ́ yẹn pé àwọn afa pọ̀, gbogbo wa náà wà ńbẹ̀. Ìgbà yẹn mi ò tí ì lẹ́nu ń mẹ́ni kankan ńláyà ń lé wọ sọ̀sọ̀ jù, tọ́lá àwọn tó lè jù mí lọ ń bẹ́ ń bẹ́. Ṣùgbọ́n mi náà dún ní wọn bá ẹgbẹ́ tí Ọlọ́run fún mi lágbára, mò ń wòran. Àwọn àfa Olúwa wa ń introduce àwọn tó jókòó pé bàbá ìmáàmù wa rèé, àwọn bàbá àfa wa, àwọn bàbá wa. Ọwọ́ kan brọ́dà mi kan, wọ́n ń pè ní Jàkó, eléégún làwọn. Òun mọ̀ tọ́lá àbúrò mi lòun. Eléégún tá à ń sọ yìí ń Gbòho, tí eégún ẹ̀ bá ń bọ̀, wọn ò tí ì bí baba ńlá bàbá ẹnìkan dá tí ó sọ̀rọ̀. Mo fọlọ́n tó lẹ́mìí mi lọ, mo fi bóra fún yín. Tí máa ń gbé eégún ẹ̀ bọ̀, gbogbo rọ̀ dání. Mo fọlọ́n bóra, eégún tó bá pàdé ẹ̀ yóò jóná lẹ́sẹ̀kẹsẹ̀ bí tó lágbára dé. Àwọn àfa wa máa ń bẹ̀rù ẹ̀, wọ́n wá pè sí mọ́sálásí yẹn. Bàbá bá dé, kò sáàfà tó tó bẹ̀ tí ó gbéná wojú Jàkó láìsá o nígbòho, ó mísì gidi ni. Bàbá wa dé, wọ́n wá gbé máìkì fún bàbá mi. Bàbá wa ní ńgbà tẹ délẹ̀ kẹyìn, àfa wa ń gbòho, ẹ̀ ń fi àwọn èèyàn yín hàn mí, ṣùgbọ́n ètò sèmi ń kàyéfì ni pé ẹ wá dá akọ ẹnìkan ní Jàkó, òun ló lórí eléégún, wèrè ní ní olórí ibu lẹ yà ni. Ẹ pè yẹn ń Jàkó eléégún, ẹ wá gbé wá mọ́sálásí, ẹni kò mọ á yín ṣètò ńbẹ. Ẹ wá tún léégún náà ni ẹni tí ń jóná látàyè tí ó tún jóná tó bá déwájú Ọlọ́run. Jàkó bá àyà mi já, tọrẹ rúbọ àwọn afáàgán ti ń dìde pé kí bàbá ń sọ yìí. Jàkó wá bínú dìde, gbogbo ojú agbó dàrú. Wọn ní bàbá mọ́sálásí ni wọ́n ní kí bàbá yìí wá sí, sọfẹ́ dá wàhálà lẹ̀ ni, àwọn afáà yóò ní sunlé. Bí Jàkó ṣe dìde, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń sá lọ alùpùpù, torí bó ṣe bínú lọ, tó bá padà dé, aa ó bà nǹkan jẹ́. Tọ́rọ ẹ̀gbọ́n tiwa ni àwa mọ̀. Bó ṣe bínú lọ, èmi gbọ́ kadà tẹ̀lé, torí wọn láìkì ìran wíwò gan. Wọn á ń sọ fún Ọlọ́run pé bàbá tó sọ̀rọ̀ sí Jàkó lé ní. Mo wá yálé, mo ní bàbá mi oníkìlódé ọ lọ́bi tẹ́lẹ̀ wòran mọ́ ni. Mo ní bàbá tí wọ́n pè yẹn, ọ sọ̀rọ̀ sí Jàkó ń bẹ̀. Mo ní Jàkó wá bínú wálé. Bàbá ní Sunday, bàbá mi tó bí mi ni. Ó ní ebe mi mo bí ọmọ nìyẹn, ọgbà mi gbọ́ ọmọ nìyẹn. Ọlọ́àfà àtọ́ wá yẹn, ẹni Ọlọ́run ni. Ó ní agbára Jàkó ò lè kàláyé. Ó ní Jàkó 100, ó ní ò lè ṣe nǹkan kan fún un. Mo wá ní bàbá mi, mo ní àfa yẹn ó ti sálọ mọ́tọ́rọ́ àwọn àfa, gbogbo àfa mọ̀sùn ti sáko ń bẹ́ ní wèrè ní ọ́ ní Sunday. Mo fẹ́ kó lè dá ọ lójú pé àfa yẹn ò ní sá padà lọ bẹ̀, ọba àfa yẹn bẹ̀.
Bàbá mi ní lọ bẹ̀ Sunday kó fún mi lábọ̀ ah bẹ́ẹ̀ tí ẹni ń lọ ń dé bẹ́ẹ̀. Mo tún gbé ọ̀kadà tẹ̀lé Jàkó láti mọ́nítọ̀ ẹ̀. Jàkó gbéra, wọ́n ń pè bìkẹ́ ní agbénifọ́ya níbi ìlú wa, àwọn ọmọ ògbó tó wà níbi tí máa mọ̀ níbẹ̀ ni ọkọ̀ ti pàdé Jàkó pẹ̀lú gbàdí. Ẹ̀gbọ́n mi dá lẹ́sẹ̀ kò bá bàbá ń wá sí, bàbá ṣe wá sí di aago 5 dájí tí gbogbo ẹ̀ sáì tí ẹnìkan kan ò lè mí rárá. Bàbá parí wá sí, ó bú anybody, kò sẹ́ni tí ó sọ̀rọ̀. Jàkó gbàbẹ̀ lọ sí hospital. Èmi padà wò rẹ bàbá. Mo wá lọ fún bàbá mi lábọ̀ nílé pé bàbá mi ó ní ẹ̀ ó ní njọ́ tí mo bí ọ, ìyá rẹ ó lóyún rẹ torí mo ń bóbìnrin, ọ wá ń bọ̀, ọ wá bí ọ sí Palm Street Church ńbẹ̀ yẹn, àwọn ará church ni wọ́n gbẹ̀bí ìyá rẹ. Mo fi sọ ní Sunday. Ó ní sọ ará àfa àtọ̀ ń sọ yẹn, gbogbo ọgbọ́n ọgbọ́n agbá mo ń bẹ láyé mi sí láyé, ìyẹn kọ́ mọ̀ kọ́ wá ní kọ́ sàdúrà fún wa. Mo wá fẹ́ mọ bàbá tí wọ́n bá ní bàbá ń ṣe wáàsí ká ní ibà kọ́lọ́n ti gbà fún mi náà díẹ̀ báyìí, tí mo lè dé bí báyìí, mi lè súnmọ́ bàbá. Mo wá ń wọ́nà, mo fẹ́ mọ bàbá. Ìgbà tó di nǹkan bíi 1997, àwọn ará Mọdákẹ́kẹ́ pọ̀ nbí, èmi ni mo lídìí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Kì í ṣẹnu, kì í ṣe pé yẹn ń lérí, kì í ṣe pé ń fọ́nu torí àwọn bàbá Mọdákẹ́kẹ́ náà ni. Mo rí ọmọ bọ̀bọ̀ ìyá àjọ àwọn tí wọ́n máa ń kó nǹkan tẹ̀lé wa lójú ogun ni. Mo wá wà ń bẹ̀, Ọlọ́run gbà fún mi, mo ti ń lóko láti 1997, Sunday Igboho, Sunday Igboho. Ìgbà tó di nǹkan bíi 2007, mo jàjà kan lákùrẹ́ pẹ̀lú bàbá president Ọbásanjọ́, sẹ́mo kókó tí ń halẹ̀. Ìjà yẹn wá lé mi padà sóṣogbo nígbà wọn wọ́n tẹ́ẹ̀dì mi pé ah, wọ́n ṣe láyà ọ àtàkì president orílẹ̀-èdè. Wọ́n ní gbogbo ọlọ́pàá ọmọ wa mi káàkiri. Mo wá sá lọ sóṣogbo. Bí tí mo ti ń sápamọ́ yìí, mo dèrò ọ̀dọ̀ Oyinlọ́lá, mo tún ti ń lágbára sí i. Bàbá wa fẹ́ síbi, wọ́n wá síbi àwọn alásàlátù lóṣogbo. Ìyàwó mi abẹ àwọn Asarudin Christian ní Sábó. Àwọn ọmọ tí ń tẹ̀lé mi, Kàbírù wà ń bí ọwọ́ ọmọ àwọn mọ́tò. Wọ́n ní bàbá bàbá àfa àtẹlẹ fẹ́ mọ̀ yẹn. Mo ní ẹ bàbá mu ìdíwé yẹn, ọ̀ ń bọ̀ ń bí Asarudin ní òru yìí. Mo ní ah, títóbi Ọlọ́run, ń mọ bàbá yẹn lé nìyí. Meanwhile, Ọlọ́run ti fẹ́ mi lágbára lóṣogbo, kọ̀sẹ́ rúkú kan ti bẹ́ẹ̀ tí yóò mọ̀ bọ̀ tí ò ní mọ̀ pé eégún ń bọ̀. Mo ní bó tilẹ̀ kérò ọ̀pọ̀ ń bẹ̀ tó, mi ẹ ṣe mùsùlùmí ṣùgbọ́n ń débẹ̀. Mo fẹ́ mọ bàbá yẹn kí n tiẹ̀ fọ́ kàn lásọ báyìí. Ẹ̀yin ọmọ tí mò ń kó lọ, gbogbo àwọn tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àfẹ́ mọ tí wọ́n kí fi déwájú bàbá yẹn ní o, wọn làwọn ti kọ́. Àwa line up, wọn á ní kí n sùn lórí àga torí wọn láago kan bàbá ó bẹ̀rẹ̀, kí n sinmi díẹ̀ nínú yàrá. Mo bá sùn lọ. Àwọn ọmọ yẹn, ẹ̀rù ń bà wọ́n àti jí mi torí pé ìyàwó mi sọ pé ẹni bá jínú yín, òun ó gbèsè pé ẹ tí ó sun tó fẹ́ sùn yẹn, òun ọ̀ láìkì ìyàwó mi yẹn, ó gba Jésù yẹn gan, ọ̀ láìkì òun àti Jésù close, ẹ wọ́n close gan. Ó wá jẹ́ kí n sunrun yẹn, mi ò jí. Ah, ilẹ̀ wa mọ́ ọmọ níwọ̀ ọmọbìnrin yìí, kí ló máa ń ṣe yẹn báyìí? Mo ní kó ní kó jí mi, ó ní mo rò kó ponú. Bàbá àfa rẹ ti lọ, Ọlọ́run mú ọ. Àsọ àsìkò Ọlọ́run ò tí ì tó ni. Níjọ́ tí màá mọ bàbá mi, tí màá dé yẹn, tí gbogbo ayé ọmọ mọ̀ pé Ìgbòho ń bọ̀, kábíyèsí rẹ Ọlọ́run bàtọ́ lẹ̀. Wàhálà wa ṣẹlẹ̀ ń bàdàn, àwọn onímọ́tò ń jà tó lágbára. Wọ́n wá lé àwọn bàbá tó kí ò wá sílé ọ̀dọ̀ wọn, wọn ò lè lọ sólómi mọ́. Wọ́n wá bá mi lóṣogbo pé àwọn fẹ́ kí n lídìí àwọn lọ sí olómi, pé wọ́n kó amọ́ tàǹkì mẹ́rin lẹ́m̀bẹ̀, ọ̀sẹ̀ tó lè lọ bẹ̀. Àwọn wá fẹ́ kí n lídìí àwọn. Wọ́n á lọ bá bàbá mi pé àti lọ bẹ Sunday lọ́wọ́ ẹ̀ o, Ìgbòho, ṣùgbọ́n ká tó lọ afẹ́kẹ́ wá ṣàdúrà fún wa, lóun ó lídìí wa lọ́bẹ̀. Èmi tí wàá dọ̀dọ̀ bàbá tó pè pé bàbá ń lídìí lọ sólómi yẹn, ṣùgbọ́n tẹ bá fẹ́ lídìí yín lọ, èmi náà fẹ́ nǹkan kan. Bàbá Muyideen Bello tẹ ní ń bọ̀ yẹn, mo fẹ́ kí n fọwọ́ kàn lásọ báyìí. Bàbá tó kì í ní ah, kọ́ fọwọ́ kàn bàbá lásọ báwo, á ní kò dì mọ́ bàbá gan. Mọ̀ ní tẹ bá ṣe yẹn, olómi ọ̀ dálé ni gbogbo wọn bá kó amọ́ tàǹkì 30 síbẹ̀ lé gbogbo wọn. Wọ́n bá gbéra sọ, bàbá mi wá dé, wọ́n fún aládùúgbò ká tó mọ lọ sí ojú ìjà. Èmi ò lè súnmọ́ bàbá torí pé mi yẹn tọ́lọ́mbà tí n bá ń wò yẹn, tọ́lọ́mbà gbà fún yẹn báyìí, màá mọ̀ pé ẹni ilé Ọlọ́run gbà fún ẹni yìí, á Ọlọ́run fẹ́ pọ̀. Tí n bá wo bàbá mi ńgbà mí, wọ́n kéré. Tí n bá súnmọ́ bàbá mi ńgbà mí, wọ́n kẹ́ dàgbà. Ọlọ́run, ẹ̀yin àfa tẹ̀ ń tẹ̀lé bàbá ẹ̀ mọ́ mọ́ bàbá yìí. Bẹ́ẹ̀ mi bá ṣe nǹkan fẹ́ yẹ kọ́ mo ṣe fún, mo ṣe fún Ọlọ́run tó ní bàbá kó lè ṣe dáadáa ti fún mi ni. Torí mi ṣe mùsùlùmí, mo máa ń tọ́ bàbá fẹ́ kí tí n bá tẹ̀ wá ní mo fẹ́ di mùsùlùmí, mo lè torí ti bàbá sí kó fọlọ́ bùrà. Kì í ṣe pé torí àfa kankan, Ọlọ́run rí mi pé mi gbà àfa kankan gbọ́. Torí pé bàbá mi ẹ̀ ń sọ̀rọ̀ bàbá débẹ̀ tó jẹ́ ń gbà fún bàbá ìtàn yẹn yẹn, mo máa ń tẹ̀sítì yẹn gan ni o. Mi ń mu ẹ̀ńtúrú mi àfa àtọ́bá lòun ṣe nǹkan fún mi, mo máa ń sọ ó lè yọjú tàbí wòlíì kan pé aláǹsomi àdúrà mi ń mú.
Àfa kan gbéyàn tó wá, àfa yẹn ní parẹ́, wọ́n wá gbede Ajabasi wa Canada. Èmi àti Ajabasi wa jọ dún ọ̀hún wo Ajabasi ó rò àwọn ọmọ ń gbé lálọ́ lọ́wọ́, rò wọ́n ń gbé nǹkan wa, òun ní bá lọ gbéyàn tó wá. Mo fà àfa yẹn hàn yín nígbà tẹ wá dọ̀ mí, àwọn àfọwọ́n yẹn tó rè lójú ẹ̀ náà mo sì ń sọ. Ọ wá gbéyàn tó dé, lọ́ba ní Kàbírù, ẹ gbéyàn tó yìí fún bàbá Kàbírù. Gbogbo àfa ẹ sáfẹ́ tẹ kí wọ́n mọ mú, wọ́n mọ fi wẹ̀, wọ́n mọ agbára ó tún mọ pọ̀ sí. Kàbírù níta ni Ìgbòho ni ẹ tó bá sín gbẹ́rẹ́ kan kò sí lójú ẹ̀dá kankan tọ́lọ̀ ń darí òun àtọ́lọ́ lọ́mọ fi ṣe sín gbẹ́rẹ́ wéré àròlẹ́tẹ̀ bá sọ̀rọ̀ yìí. Ajaba ti wá sọ fún pé àfa ẹ mọ̀ mọ̀ tẹ̀ra yín, ẹ mọ̀ torí kí gbogbo ọ̀fẹ́ràn yẹn ntúrú yọ yẹ kọ̀ gbàgbọ́. Ọba gbé yẹn ntúrú lẹ̀ bí wàá wọlé ní wọn ó ní kíni yẹn ntúrú yẹn ẹ mọ̀ bùsọ̀ mọ́ ní kíni jẹ́ bẹ́ẹ̀. Ó ní Kàbírù wọn gbé ọ sí pé ní ó lè dà lé wọn lórí ni ẹ gbọ́dọ̀ dé yìí mọ́ abẹ yẹn ntúrú ni àárín ní yẹn ntúrú ẹ wà lẹ́sìn yẹn ntúrú wa tẹ̀yìn lọ́lọ́run tó dá wa ni ẹ lè fún alókọ ni ẹ mọ ṣàdúrà fún wa bíi ti bàbá wa, ẹ ṣàdúrà torí parí pé ẹ fẹ́ràn bàbá lásán ẹ mọ wáyìn kí ló dé ẹ mọ mú ẹ̀ ntúrú wa torí pé kò ní nǹkan kan sínú ayé mi, ẹ lè ṣe nǹkan kan. Ọlọ́run ti dá mi tán. Bàbá mi sọ bẹ́ẹ̀ pé mo gba ẹ̀ ntúrú mu lọ́wọ́ ẹnìkankan, Ọlọ́run ló ní ẹ nídìí ẹ̀. Mo wá ọ̀rọ̀ tí mo wá ń bá bọ̀, bàbá wa dé, bàbá ṣe àdúrà tán, bàbá fẹ́ mọ lọ. Bàbá tó kí ọ̀sán fún bàbá pé ọmọ kan ló fẹ́ mọ̀ yín, torí pé àdúgbò kan náà ni wọ́n jọ ń gbé àti bàbá. Inú bàbá tó kí o ti dùn pé àdúrà ti gbà, Sunday ti dé. Bẹ́ẹ̀ yẹn mi sìgìdì lólómi lónìí á lè kó mbẹ torí mi ń bẹ lórí ẹsẹ̀ mi pé njọ́ ti ń kú Ọlọ́run lọ́mọ bẹ́ẹ̀ pé 50 million máa lé èmi ti ń bọ̀. Mo wá ń pè bàbá, bàbá ti ń lọ. Ọ́ ní ah bàbá mi, ẹ dákun, ọmọ mi kan ló ń fẹ́ mọ̀ yìí. Bàbá ní ta ni? Ó ní Sunday Igboho. Bàbá ní ah èmi gẹ́ ti ń wọ́ ọmọ yẹn ti pẹ́, mo fẹ́ mọ̀. Bàbá ní ẹ pé fún mi wá, ẹ̀yin ọmọ bọ̀, torí pé bàbá wa Adédìbú ti sọ̀rọ̀ ẹ̀ fún mi rí pé ọ̀hìn àwọn ilé ìmọ̀ ọ̀pọ̀. Bàbá máa pè mí pé n bá wọn sá sí nǹkan ẹ bàbá kí lè mọ̀ ṣe lórí ọmọ ọlọ́mọ ọmọ ẹ fọlọ́run lẹ̀ kẹ́ ẹ fọmọ lẹ̀, mo fẹ́ mọ ọmọ náà bí wàá ṣe ń ròyìn rẹ̀ pọ̀ ọlágbára pọ̀. Màá ní bàbá mi ṣé mo lè fọwọ́ kàn yín lásọ báyìí? Èyí ò ṣe mí ń kàyéfì. Bàbá ní dìmọ́ mi ni dìmọ́ mi dáadáa. Èyí tó wá ṣe mí ń kàyéfì nkọ́lé kankan bá dà. Mo ní o kọ Ọlọ́run tó dá mi mọ̀ pé a ìwà náà ti pé kí n kọ́lé. Bàbá ní Sunday wáyé kúnlẹ̀ síbẹ̀ yẹn tó o ti kọ́lé ń bàdàn yìí. Mo ní rárá sà, ó kọ́ lásán lóní ẹ̀ ó kọ́ yẹ̀yẹ́ wò lóní ẹ̀yìn àfa ẹ̀ sọ̀rọ̀ àǹdè. Mo ní mo fẹ́ mọ̀ yín náà ní pé kẹ́tẹ́ ẹ̀ sí nǹkan fún àtọ́lé bàbá mi ni mo gbọ́dọ̀ mọ̀ yín, bóun bẹ láyé bóun ò sí láyé kí n mọ̀ yín. Bàbá ní kúnlẹ̀ síbi tó wà yẹn, àwọn àfa náà wà ń bẹ, ẹ̀yìn àfa ẹ̀ sọ̀rọ̀ àǹdè ẹ̀ mọ̀ ṣàdúrà fún kọ́dún yìí tó parí ọ̀ọ́kọ́lé ń sì wá ṣàdúrà ń bẹ. Bàbá ṣàdúrà èmi kẹ́kẹ́ sáré rí pé mo tiẹ̀ ti mọ̀ yín yẹn ó ti tó mi ilé ìwò la kọ́.
N tó bí tí bàbá fi wá bí sílé
Mo wá kọ́ ilé yẹn ní 2013, ọ̀bù ayé oṣù 6 mo fi kọ́. Mo kúrò lọ́dọ̀ bàbá, lolóṣèlú kan pè mí pé òun ó ṣe sẹ́nitọ̀, òun dẹ̀ fẹ́ wọlé. Ẹ ti wọlé ṣùgbọ́n á gbowó. Ó wá ní òun fún mi ní 500,000 US dollar.
Naam.
US dollar. Mo tún wá bá bàbá mi pé àdúrà tẹ ṣe yẹn ó dowó pé bàbá ní Sunday Abasi mú envelope tán fún wa gbà. Mo ní ah tí n bá fún bàbá lórí kọ́lọ́ ń béèrè lọ́wọ́ mi, mi ò fún bàbá lórí. Àwọn ẹgbẹ́ gbòó ti gbówó fún bàbá, mo fọlọ́ ń bọ̀rọ̀ bàbá mo fún mi lówó. Mo ní ah bàbá owó tí mo gbé yẹn, bàbá ní Bàbá fún mi ní 100,000 kún $500,000.
Bàbá náà fún yín lówó.
Bàbá ní lọ kọ́lé tí mo sọ fún ọ yẹn. Ilẹ̀ tí mo wá kọ́kọ́ rà wọ́n tún lù mí ní jìbìtì. Mo tún bàbá ní mọ́ bínú ń bẹ̀ kí n filẹ̀ mọ́ jà ń bẹ̀ lọ rà mí. Mo tún wá rà mí, mo kọ́ lóṣù 6. Mo wá kọ́lé tán, ìyàwó mi wá ní á pè àwọn pásítọ̀ wọ́n á bá wa ṣàdúrà ń bẹ̀. Mo ní mi ò jí yẹn, ṣùgbọ́n mi ò pe bàbá mi tó ṣàdúrà tí mo fi dólé. Pásítọ̀ méjì ni ó wà ń bẹ̀, wá wò tó jura wọn lọ́njọ́ yẹn. Pásítọ̀ wà ń bẹ̀. Bí bàbá bí pásítọ̀ ṣe dé, mo ní pásítọ̀ yẹn lọ jókòó náà, kí lẹ́yìn dá mọ̀? Olúwa ní sọ fún ọ pé èdè wo ló sọ fún yín, sáwùsá ní àbí yíbò? Èmi gba gbogbo nǹkan báyìí gbọ́, Ọlọ́run tó ní mímọ̀ mi, gbogbo nǹkan báyìí ò sínú ayé mi, o ò lè rí nẹ́sí mi tẹ́lẹ̀ nǹkó gbà mí ṣe mógùn mi ò ní gbà. Bàbá wa ṣe àdúrà sílé yẹn. Nígbà bàbá parí àdúrà tí mo rí pé ara mi fúyẹ́, bàbá wa ní Sunday mọ́ nìyẹn, eléyìí tó ọkọ yìí ọ̀ tí
Ó tún kọ́ mi.
Ọkọ mi mọ́ nìyẹn lójú ayé mi náà ló sì kọ́ ń wà bẹ́ẹ̀. Ẹ̀rọ lọ́ọ̀ tó gbà mí pé ìwọ bàbá tó wá jù lẹ̀ yìí. Bàbá ní kúnlẹ̀, ìyá rẹ̀ dà wọ́n ní mọ̀ mi rè ẹ bọ́ bí ìyá ẹ mọ́ ṣètò fún Sunday. Ìyá mi ò fún mi ní nǹkan kan rí lẹ́yìn kó bí mi sílé ayé, ó sì sàmọ́ ṣàdúrà fún mi. Ó sọ fún bàbá ń jẹ́ mo fọlọ́ ń búra, èmi ò àmọ̀ bọ́yọ́ lájẹ́ ń kọ̀rọ̀ mi ọmọ yẹn o. Ṣùgbọ́n ìyá bàbá mi ló tọ́ mi dàgbà, ìyá sì ni.
Allah.
Ah, ìyá ni Ọlọ́run bá ń fọ̀rún kẹ́yà yẹn.
Ìyá dáadáa ni.
Allahu Akbar.
Tó jìyà nítorí tèmi nìkan. Gbogbo ọmọ tí bàbá mi bí 21, èmi nìkan lọ fẹ́ràn tó dẹ̀ jìyà lórí ẹ̀. Kì í fẹ́ rẹ́ nìkan kan jèmi lọ. Táwọn ẹ̀gbọ́n bàbá mi bá ń bá mi jà torí tálákà ní á, gbogbo wọn náà mọ̀ mi kúnra mi lórí ohun tí èdè tó wọn. Bàbá mi ọ̀rá lẹ̀ débi ọkọ̀ létí kú.
Allahu Akbar.
Babaláwo ni kò wọn ọ̀ràn nìkan kan ń sẹ́. Àti mo mú nǹkan ìmú tí níjọ́ tí mo ti délé ayé, mo fi lu àgbórí, mi ò mu sìgárì, mi ò mu gbórí.
Allahu Akbar.
Bàbá mi ti sẹ̀ bí mímọ ní bàbá. Ẹ bá bọ́rọ̀ mọ̀kátọ́ bá ní èmi àtò fi lu àgbórí ẹni ọ̀bọ̀tà mi ò mú rí. Lẹ́yìn kí n mú mi, mi sì fẹ́ yàwó yàwó rí. Mi ṣe mo níyàwó tèmi, mo lè fẹ́ bàbá ní fẹ́ tó wù mí. Mo fi wọ mẹ́rin, mo ti wà ní mẹ́ta.
Ọmọ kesi ní.
Ọmọ kesi lèmi wọ́n fẹ́. Mo wá kọ́ ilé yẹn tán. Pásítọ̀ wa gba máìkì, mo ní pásítọ̀ mọ̀sán kankan mọ́, bàbá ti ṣàdúrà. Ẹ̀yẹn wọlé kẹ jáde ẹ̀ máa lọ ti ẹ̀ ládùúgbà kankan lẹ́nu mọ́, bàbá ti parí ètò. Mo wá ń bẹ, mo ń fi ó kọ bàbá jẹun, bàbá mi ń bẹ, mo á sọ bàbá mi pé bàbá tẹ sọ mo ti mọ̀ ọ́, bàbá mi ní bàbá rẹ nìyẹn.
Allahu Akbar.
Tọrọ bá ti rú ọ lójú lọ bá ní kò sọ fún o, mọ ṣe nǹkan kan mọ Sunday mo ní lọmọ bá bàbá yẹn. Ọ̀rọ̀ wa rú mi lójú, èmi àti gómìnà wa ń fa wàhálà. Tọrọ lágídí lèmi, gómìnà náà lágídí. Èmi ò ṣe APC Ládọjà lèmi ń bá ṣe. Gómìnà ní dandan mo gbọ́dọ̀ ṣe tí n bá ṣe ń fìlú lẹ̀ fún mi ní à ẹ̀rí làlẹ́ nù mí ní gómìnà wàhálà ọ̀pọ̀ gan. Mo wá ọwá ní kọ́lọ́pọ̀ mo wá mi kiri kán kámọ́tàǹkì lọ lé mi, wọ́n wá kámọ́tàǹkì wá, mi wá fẹ́ jà. Mo bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ pé à ń bá yín jà gan ẹ rẹ̀ sáré. Àwọn ọlọ́pàá ní gómìnà lórí káwọn wá wọn, ẹ sọ fún gómìnà pé ẹ̀rí mi ẹ mọ̀ lọ, wọn lọ. Má lọ bá bàbá mi pé bàbá gómìnà ẹ fẹ́ ká jà ọ̀dẹ̀ ní da ẹ̀yin lẹ́dẹ̀ ní mi ọ̀ ń dà mí láàmú gan o. Bàbá ní ah Sunday, bàbá gbé fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, gómìnà ọ̀ àmọ́ tí ń ṣe ọ ni ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ bínú sí ọkọ̀ pa ọ̀rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kí lọ́dọ̀ wa ti Sunday pọ̀ fi Sunday lẹ̀ sí tiẹ̀. Bàbá ní kí ló ta ló tún kọmíṣánná, bàbá kọmíṣánná ṣé tí wọ́n rẹ̀ wá jẹ́lẹ̀ ọ̀sẹ̀tì nìyẹn. Ṣé Sunday ní ọ̀nà ọmọ wa kiri wèrè ní ọ́ni tí wọ́n bá bí ọ̀dà lọ lé rẹ̀ padà. Tí gómìnà bá ní o jíṣẹ́ sọ pé mi mú ìdí ní sọ pé ọ̀gbọ́dọ̀ débẹ̀ mọ́, wèrè ní ọ́ni wọ́n lọ lé rẹ̀ Sunday, wọ́n lọ dé kankan mọ́ ọlọ́lé rẹ̀ lọ́sùn. Nígbà tí bàbá mi dẹ̀ ti pàṣẹ òun lọ́lọ́ mọ́ ránṣẹ́ mi akọ́rí lé mo sùn jọ́kẹ́ ní ọ̀sẹ̀ kan oṣù kan.
Wọ́n wá.
Kankan wá mọ́. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Bàbá Àjàní òjíṣẹ́ Ọlọ́run.
Mo tún wá ra bàbá yìí tẹ̀yìn ọba mọ̀, èmi ọgbà fàáfà Ọlọ́run rí mi lẹ́yìn bàbá mi torí pé mo fọlọ́n búra, àfáà ni bàbá yìí. Mo fọlọ́n tó dá mi búra fún yín. Mo lọ bá bàbá pé bàbá ẹ bá mi ṣètò ká máa fi sagbára. Bàbá ní ètò kankan ò sí Sunday. Abáàsì ẹ ṣàdúrà fún Sunday ni, ẹ mọ ṣètò àdúrà fún Sunday nulẹ̀ rẹ̀, ẹ mọ ṣètò fún Sunday mọ́jà nìkan kan tàn ọmọ mu ẹ̀ túrú kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́tàn yẹn rìn kankan kìnnìkan irọ́ ni wọ́n ń pa fún ọ.
Àdúrà.
Mi ń yẹ bàbá mi wò, mo rí i pé gbogbo bá ṣe ń wọ kọ̀rọ̀ wọ yàrá bàbá náà, bàbá ó pa àdúrà náà ni. Ìyẹn ṣe wá rí báyìí, bàbá kan sá mọ́wọ́ rẹ̀ fún mi, mọ́wọ́ rẹ̀ fún mi, kúnlẹ̀ síbẹ̀ bàbá ṣàdúrà. Àbáṣe ẹ̀yìn àfa ìtẹ̀lé lọ́lé. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé bàbá bẹ́ẹ̀ làwọn náà ń kọ́lé, wọ́n ń lọ ìlú èbó. Èmi àtàjà bá ó dé jọ yẹn ó ní Germany, mo ní tá ó ní tó ẹ̀yẹn fún àfa ní Germany lọ́la bàbá.
Wọ́n reject torí kíni.
Wọ́n sì mú Ọkọ ni wọ́n reject òun. Mo wá ní nsọ́nbẹ̀ padà, ẹ fún fisa, wọ́n sì fún. Ọwọ́ àtún lọ dúpẹ́, mo lọ dúpẹ́ lọ́dọ̀ olúwa mi o. Tọ́ba ti ń dúpẹ́ fún olúwa mi, ọmọ òróró gba, ó tún dúpẹ́, ẹ tún fún sí.
Canada náà wà báyìí.
Ẹ mọ̀ ń bá bọ̀, ẹni tí ọba gbà fún bàbá yìí dáadáa, mo mọ̀ sọ fún àwọn kan ń bẹnu ọmọ tí ń tẹ̀lé bàbá tí ó gbà fún bàbá, mo ti kàn án lábùkù tiẹ̀. Tó wọn ẹ mo ti fún lábùkù.
Kódà ẹ ti sọ pé jẹ́ ẹ bá rí pẹ̀lú wa ẹ sọ.
Mo dẹ̀ ti sọ pé njọ́ tí bá rí lọ́dọ̀ bàbá, ẹ ń sọ fún pé bàbá ọmọ burúkú lọmọ yìí. Torí èmi lọ́wọ́ bá ń lé mọ̀dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ fún. Mo sọ fájà bá mo sọ fájà náà pé njọ́ tí ń bá ti rí yẹ̀yẹ́ ẹ̀ ni. Ẹ bá àwọn ọmọ ni wọ́n sọ oríire, wọ́n da lọ́rẹ̀ bàbá wọn yìí. Wọ́n kọ́lé ńlá ni wọ́n lo nǹkan tó dẹ́ mọ́tà fáyé lówó, wọ́n lọ London lọ gbọ́ ẹ̀. Bí Ọlọ́run bá gbà fún bàbá sáwọn ọmọ tí ń tẹ̀lé ọ̀dà ni. Tí Ọlọ́run bá ń gbà fún yẹn mọ́ àwọn tí ń tẹ̀lé lẹ́yìn. Tí bàbá bá ṣàdúrà fún yẹn tí ó bá sórí kò lè sórí mọ́tò jáde láyé.
Allahu Akbar.
Ajímọ̀bí òdédé ṣe ọdún 8 bàbá ni. Bàbá kò lè ṣe, kò lè ṣe, mo fọlọ́ ń búra. Bàbá ni. Ńgbà bàbá mi bá fẹ́ràn èèyàn tàlà wa. Mo sọ fún Ládọjà pé Ajímọ̀bí ọ̀sọ̀ ọdún 8. Ó ní kí ló mí ẹ̀yin ò gbà fún bàbá, Ajímọ̀bí gbà fún bàbá. Ó ní bó sì mọ bí sọ́dẹ̀ sì mọ gbìjà bàbá yẹn nìyẹn. Ẹ̀yin ò dákẹ́ mọ́, èmi ń gbìjà bàbá bò, bàbá ní ń gbìjà tèmi.
Allahu Akbar.
Ọ̀dẹ̀ sọdún 8.
Allahu Akbar.
Fọlọ́ ń búra. Bàbá wa ní Sunday ilé mi ìtọ́ kọ́ yọ kọjá ohun tó rò. Èmi ṣe 419, mi ṣe babaláwo, mi ṣoògùn fún yàn, mi ṣe kidnapper. Kò sẹ́ni tó lè nígbò ọlọ́pàá yá mi rí. O lè wá bá mi pé ń bọ́ pa yẹn, ọ̀rẹ́ ẹ̀ lè mọ̀ ni. Ṣùgbọ́n tí wọ́n bá yìn ọ̀jẹ̀ tó bá wà. Kódà bọ́jọ́ ọlọ́pàá mo fọlọ́ ń búra gbogbo tí mo alágbára nífi bẹ́ẹ̀ nìyẹn jà.
Ọmọ líle.
Tèmi nìyẹn, ọmọ líle tèmi nìyẹn.
Mi sọ ọmọ líle láti ìgbà tọ́lọ́run ti dá mi, kò sẹ́ni tó ní mo mọ̀ ń ṣe àrà ìsàkùn fún mi lówó. Èmi Àdìsá kí ló èmi ń ṣe rí tèmi ni pé ẹ jẹ́ mo tẹ̀lé yín kí mo ṣiṣẹ́ lọ́dọ̀ yín, kí mo fún mi lówó, kí mo ṣe security fún yín. Mo ti sọ dẹ́rí ní Àkóbọ̀ dáadáa àdúgbò bàbá Alájà àti sọ pé àdúgbò rẹ̀ mi mọ̀ ń sọ ńgbà yẹn.
Ọdẹ.
Bẹ́ẹ̀ mo sọ ìgbà tó lè ń dá wọn láàmú bẹ̀ dáadáa. Ọdẹ kẹ́nà ti wá gbé mi, mo wá sọ dẹ́mbẹ̀ bí oṣù bíi 3 tí mo múlẹ̀ fún wọn. Mo ti ṣe é rí dáadáa torí níjọ́ tí mo rí màá yẹn, ó ń wò mí, èmi ń wò ń fojú ọlọ́dẹ wò mí pé ọlọ́dẹ wa kọ̀mọ̀kọ́lọ́ ti bọ́lá bàbá ṣe dáadáa. Mo wá kọ́lé ẹlẹ́ẹ̀kejì. Bí mo ṣe bẹ̀rẹ̀ lé màá ní bàbá mi àtúntì ti bẹ̀rẹ̀. Bàbá ní ó tí ì ṣe bí mo ṣe fẹ́, ó ṣe tí ó kọjá bẹ́ẹ̀. Ẹ àwa ṣe bẹ́ẹ̀ àti sílẹ̀ yẹn gan tó wá ń dẹ́rù bèbè gan bí àṣà bàbá tí n bá wá jí tí n bá débẹ̀ máa wò pé
Kí ni ipò?
Sáwọn EFCC ọ̀wá bọ̀ bàtà kúkú sálága kanṣu bí EFCC bá wẹnu géètì mi wá tọrọ owó ní kí ló lè mi àti ẹ̀pọ̀.
Àbí?
Ọ̀dẹ̀ sọlọ́sẹ̀lú tó lè lé èmi mo gbowó fún mélòó lára ẹ̀ tí sẹ́nitọ́ mi bá kí mi ẹ̀rú mọ́ ń bà gan àti fún mi lówó tóró ohun tóun gan ń gbérin kò tó ti ń bẹ lọ́dọ̀ mi.
Alhamdulilayi.
Ìṣètò Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run tó pọ̀ gan. Nǹkan tí mo fẹ́ ni pé n sọ pé kò sáàfà o, lọ ṣàforíjì o, ṣùgbọ́n àfa àtẹ̀mí mọ̀ tọ́lọ́run fi hàn mí nínú ara èmi náà ṣe yẹn bẹ́ẹ̀. Bàbá tó bí mi ó sì fi nǹkan hàn mí. Mo tí n bá dẹ̀ ń wó yẹn báyìí, mo mọ̀rọ̀ yẹn tó jẹ́ láyé. Èmi àti bàbá lọ bì kan, bàbá mo tẹ̀lé bàbá lọ wá sí kan lọ di òmu. Bàbá yẹn máàmù tó wà ń bẹ̀ aláwo ni.
Bẹ́ẹ̀ni.
Aláwo ni. Torí pé bàbá yẹn ti bèmí lọ́wọ́ rí, ó rò pé mi náà ń sáwó. Lọ́wọ́ sàn mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ àfa? Lọ́wọ́ ni a.
Ó bẹ́ẹ̀ni.
Ó mo ní kíni ọlọ́dà gbé nílé ayé bó o ṣe wá lóko tó halẹ̀ tó mo wá fi lára balẹ̀, mo gọ́ra fún un. Wá mú mi wọlé, mo rí fọ́tò sàkírí gbogbo ẹ̀. Àwa wà níbi wá sí bàbá ní máa ń fọ́tò jókòó. Mo ní bàbá aláwo ni wọ́n mọ̀ ìwà yẹn. Bàbá ní ah Sunday wọ́n ní àbá aláwo ni wọ́n ìwà yẹn, wọ́n ń sògbó ni. Bàbá ní mo ní wọ́n ń ṣe ẹ̀yẹ sọ pé mo sọ fún yín tọ́ bá láwọn ò ṣe gbé Kùránì fún yín. Bàbá ní àgbàlagbà ní dákẹ́ mbẹ́.
Allahu Akbar.
Torí pé mo kọ́ pé kéèyàn mọ̀ rí àgbàlagbà fẹ́ lára bàbá. Mo sọ̀rọ̀ kan bì kan, àwọn kan ń sọ̀rọ̀ bí àfa wà ń bẹ̀. Mo tọ́ dẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ ńjọ́ yẹn ni pé àwọn àfa wà ń bẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n wá ń ká mi lára. Inú mi dùn pé bàbá mi wà ń bí lé nítorí àwọn àfa kan sọ̀rọ̀ pé bàbá Muyideen Bello náà sọ̀rọ̀ sí Barrister pé Barrister sáwó, bàbá ló jókòó yìí. Bàbá ò sọ pé Barrister sáwó bọ̀, bàbá jókòó, èmi kọ́ ni ń sọ. Mo dẹ̀ fẹ́ kí bàbá clear kíní yẹn dáadáa pé ṣé òkú tó bá ti kú, Barrister mùsùlùmí ni tí dẹ̀ mọ́ ń kọrin Barrister tó gbogbo ayé fẹ́ tiẹ̀, ó máa ń fi wá tó bá kọrin 10 yóò fi Kùránì bíi kéwú bíi 25 kún.
Wàhálà.
Ó ti wá kú, òbí ń bẹ ńlé ayé, Christian ni, Sunny Adé ń bẹ ń bẹ, Wàsíù Àyìndé ń bẹ láyé, Òṣùpá ń bẹ láyé, Pàṣọ ń bẹ, Alhaji Kollington ń bẹ.
Kollington.
Bàbá ò bú wọn. Bàbá wa kí bàbá Barrister mọ́lẹ̀, wọ́n ní àwọn ní yọ lẹ́yìn yọ la kíní ẹwà ń bẹ àfa.
Bẹ́ẹ̀ni, lọ́dún eré àsàlátù.
Yọ lẹ́yìn tí ọ̀wá lẹ́yìn fún báyìí, ṣé tí wọ́n bàjẹ́ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí gbé bàbá yẹn ṣépè. Àfa kankan ò sọ̀rọ̀ láàrin bí 30 ṣẹ́jú wákàtí kan, àfa kankan ò fèsì. Gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń dìde, àfa kan wá bá mi pé ẹ wá gba máàkì gba máìkì lọ́wọ́ wọn. Ìpè wulẹ̀ ń sẹ́fẹ̀ fún kí ló lè mọ ní ẹ̀yin náà ẹ̀rù tó kọjá àfa àti wọn, ẹ̀rù ń bà wọn, wọn ò lè súnmọ́ wọn. Wọ́n á ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin big man tẹ wà ń bí ẹ mọ́ bínú lọ ìjókòó. Èmi ò lọ bá bàbá torí pé bàbá ti yẹ̀yẹ́ Barrister gbogbo àgbáyé, ayé ti rí fídíò wọn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò ní nǹkan kan tẹ́mi ọ sọ, tá a bá sọ̀rọ̀ ó sì ṣe kí wọ́n dìde. Wọ́n á ní pé ọ̀rọ̀ táwọn sọ yìí àwọn ò ní apọ́lọ́jì fún wọn, dẹ̀ ní nǹkan kan kọ̀dẹ̀ sẹ́ni kankan tán nìkan ó ṣe ẹ̀wà mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé máìkì lẹ̀.
Bàbá yẹn.
Wọ́n wá dìde, wọ́n á ní bàbá wa ẹ mọ̀ bínú mọ́ fọlọ́ mbẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ sọ yẹn, bàbá yìí ti kú kọ̀ yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Mo wá ń sọ̀rọ̀ yẹn, mo rò pé kó dìde pé ẹ mọ̀ bínú ọmọ mi, wọ́n dẹ̀ fa àyà fún wa, mi ò mọ àyà, wọ́n dẹ̀ tún kìíní ṣe, wọ́n sọ nǹkan ẹ wá ní mo bú wọn, ẹ wá ń sọ̀rọ̀. Èmi rò pé Ọlọ́run ọba tó ní mí, tó bá jẹ́ pé mo jẹ̀bi, ọmọ bí mi ńgbà tá a bá jọ kú.
Ọlọ́run ló tiẹ̀ pé lillahil kamal.
Torí mo mọ̀ pé bí mo ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn, Ọlọ́run lò mí ni. Àwọn àfáwà tó yẹ kọ́ Ọlọ́run ó lò kò lò wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó sì lè mi kèfèrí pé kí n sọ̀rọ̀ tó Ọlọ́run wọ́n ló ní gbogbo alọ́dọ̀ ṣèdájọ́ àárín yẹn.
Bẹ́ẹ̀ni.
Torí pé bàbá mi wà ń jókòó. Bọ̀sálẹ́ǹjì ti bàbá mi ni pé wọ́n ní bàbá mi náà sọ bẹ́ẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé bàbá mi ò sọ bẹ́ẹ̀. Mo jiyàn pé bàbá mi ò sọ bẹ́ẹ̀. Àfáà kan tó bú mi, òun ti ní stroke. Torí pé Ọlọ́run ní ń bá jà, ó ló bú mi fún lóde mi àti ẹ̀kọ́. Ó ti ní stroke. Bàbá wa ẹ làbíbu wa lé ní, wọ́n á wá mú àwọn bẹ̀bẹ̀ mi. Mo ní wàláhì mo fọlọ́ ń búra, èmi ò tiẹ̀ ṣe nǹkan ẹ wọ́n á bá bẹ̀bẹ̀ pé òun sọ̀rọ̀ sí mi, òun wá rọ lọ́wọ́.
Wọ́n wá bá ẹni yẹn bẹ̀bẹ̀.
Mo ní ọ̀rọ̀ tó sọ lórí kí ni tó ń bú mi.
Mi ò sọ̀gùn sí Ọlọ́run rí mi o, bóyá o ronú ẹ̀rù mi lè mọ bà ẹ́. Tọrọ ọlọ́pàá ti bú mi rí tí ń rí mi.
Uh-uh.
Mi ì dẹ̀sẹ̀ nǹkan kan ojú ọ̀rọ̀ lọ́wọ́ sọ Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí.
Àmín.
Ọlọ́run tó ní mímọ̀ pé mo gbà fún yín tán, àfáàdé ní mo fọlọ́ ń búra.
Allah.
Àfáà ni bàbá láyé káde tó ríru bàbá yìí 20 rìjì máa lè rí bàbá yìí.
Allah akbar.
Bàbá ò ní sọ̀rọ̀ sí ọ̀dà rẹ̀ nínú wáàsí ẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ pé wọn bàbá ń bá wí.
Allah akbar.
Bàbá ọmọ mú tiẹ̀ ń bẹ̀ ní kí n ṣe pé mo sọ fún àfáà yìí pé ìdédé láìkí ẹ̀ sọ̀rọ̀ bí bàbá mi kan.
Allah akbar.
Tí bàbá mi bá dẹ̀ láwọn ò ní wá bí mi ní wá, torí mo ti ní lọ́kàn mi pé kò sáfà kẹ̀kẹ́ tó pè mí fún tó ti ṣẹlẹ̀ ńjọ́ yẹn kí n tẹ̀mí pẹ̀lú tí mi sáfà náà. Tàbá wa mi kẹ́ ṣe wá sí fún wa, kẹ́ sọ̀rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wa wí, ẹ mọ́ dàrẹ́ tiẹ̀ sí wa bí bàbá ṣe mọ́ ṣe ní ẹ ṣe fún wa. Ẹ wà mọ́ bú wa kòrókòrò pé wọ́n là ń bá wí. Àwọn oníwádọ̀ yìí mọ́ o. Mi ní nǹkan kan tí mo fẹ́ wá sí náà. Ọlọ́run ṣàforíjì kúkú ní nǹkan kan tí mo kúkú ní ní tọ́kéwú mi sì ní mu ẹ̀ńtúrú mi ò ní nǹkan kan tí mo fẹ́ gbà. Ṣùgbọ́n bàbá mi ní pé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe kí n báyìí kí n mọ lọ bẹ̀, kí n dẹ̀ mọ fún wọn ní nǹkan ohun táwọn fẹ́ nìyẹn. Èèyàn mélòó ní ń pè mí sí church? Mo ní màá ní mi wá, torí mi ò ń lọ ṣọ́ọ̀ṣì, mi ò bá mi believe kankan. Mo believe ní Ọlọ́run tó dá mi kí n ṣàdúrà fún un yàrá. Bíbélì ní tí n bá fẹ́ gbàdúrà, ó ní kí n mọ̀ jẹ́ ní ti mẹ́ńbí ọmọ tí mò ń fẹ́, ó ní kí n gbàdúrà jẹ́jẹ́. Bó ṣe sọ nìyẹn. Ó ní bàbá mi tó mọ tí mò ń fẹ́ ní kọ̀kọ̀, ó ní yóò ṣe ń gbangba, ó ní mọ̀ ṣe bí àwọn àgàbàǹgebè nìyẹn. Lọ́sẹ̀ Olúwa sọ̀kalẹ̀, ó ní irọ́ ni. Èmi ti gbàjọ́ Bíbélì yẹn gbọ́ bẹ́ẹ̀. Èmi yìí sábà lọ báyìí. Ọlọ́run jẹ́ kẹ́ bàbá gùn, ẹ pẹ́ fún wa.